Look, look.
ALF Yorùbá TV.
Àyànfẹ́, tọdún bá ti dún, ọdún ó sì máa dùn fún wa ní òjàre. Ìròyìn ìṣẹ́gun ńlá la bá wọnú ọdún 2026 pẹ̀lú bí àwọn ọmọ ogun ilẹ̀ yìí ṣe ṣàwárí ibùgbé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí. Wọ́n ṣekú pa wọ́n, wọ́n bà ilé wọn jẹ́, wọ́n tún gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ní ìpínlẹ̀ Borno. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo? Àwọn agbébọn náà mà ti ṣe bẹ́ẹ̀ gba ilẹ̀ mọ́ àwọn ènìyàn lọ́wọ́ báyìí o. Níṣẹ́ ni àwọn agbébọn ya wọ inú tẹ̀sán àwọn ọlọ́pàá, wọ́n sì dáná sun tẹ̀sán náà mọ́júmọ́ ọdún tuntun. Ọwọ́ tún ti tẹ ọ̀bàyéjẹ́ mìíràn tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí Boko Haram ní ìpínlẹ̀ Borno lásìkò tó lọ rè kó àwọn ohun èlò fáwọn agbésùmọ̀mí náà. Lágbọn òṣèlú, kò sí bí ẹ ṣe lè dúnkokò mọ́ mi tó, èmi ò lè darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC láyéláyé fábàdà. Gómìnà ìpínlẹ̀ Bauchi òun ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí, ó sì tú ọ̀pọ̀lọpọ̀ àlàyé kalẹ̀ lórí ti ẹgbẹ́ òṣèlú APC náà fojú ìṣèjọba rẹ̀ rí. Àwọn agbébọn ní ìpínlẹ̀ Kogi náà tún ṣe bẹ́ẹ̀ jí ènìyàn méjì mìíràn gbé o nígbà tí wọ́n tún gba ọ̀kadà ẹlòmíín ní ìpínlẹ̀ ọ̀hún. Àmọ̀kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ mọ́ròyìn wá lájọ́ balẹ̀ bó ṣe lọ náà là ń bá dọ́gba. Mú kí gbogbo wa wípé a kú àmójúbà ọdún tuntun, ọdún owó, ọdún ọlá, ọdún ayọ̀, ọdún ìgbéga, ọdún ìtẹ̀síwájú òun lọ́dún eléyìí yóò jẹ́ fún oníkúlùkù wa láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ewu tó ti ré wa kọjá lọ́dún 2025 kò tún ní wú wa mọ́ lọ́dún 2026 láṣẹ lọ́wọ́ Elédùmarè. Àmọ́ lóore o fún àdúró tí ẹ̀yin tẹ̀jú lólùfẹ́ wa láti ọdún 2025 títí di ọdún 2026 tá a wà yìí. Ire ayọ̀ la fi ṣe bẹ́ẹ̀ parí ọdún 2026 yìí náà. Àyànfẹ́ Elédùmarè ló kọ ti tèmi jẹ́ tí ò yí padà. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù tájọ máa sísọ lójú eegun rẹ̀. Mo ní bọ́dún bá ti dún, ọdún ó sì máa dùn fún wa ní lágbára lọ́wọ́ Elédùmarè. Ìròyìn ìṣẹ́gun ńlá la fi wọ inú ọdún 2026 o, pẹ̀lú bí àwọn ọmọ ogun ilẹ̀ yìí ṣe ṣe àwárí ibùgbé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí. Wọ́n ṣekú pa wọ́n, wọ́n sunlé wọn, wọ́n tún gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró lọ́wọ́ àwọn ènìyàn náà ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai nínú igbó Sambisa ní nǹkan dédé aago 9 òwúrọ̀ kọjá 20 ìṣẹ́jú lánàá tí ń ṣe ọjọ́ 31 inú oṣù kejìlá ọdún 2025 tó tẹnubodò yìí ní àwọn agbègbè bíi Garin Kago, Garin Alhaji Bita àti Garin Malam Muazu. Wọ́n ní àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ni wọ́n ya bò, tí wọ́n ṣe ní àlẹ́ wípé ibẹ̀ làwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí Boko Haram náà fi ṣe ibùba, tí wọ́n sì fi ń ṣe bẹ́ẹ̀ tafà sínú ìmọ́lẹ̀ àwọn olùgbé ìpínlẹ̀ Borno. Nígbà tí wọ́n dé agbègbè yìí, níṣẹ́ náà àwọn oníṣẹ́ láabi náà wọ́n ti bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀ ìfẹ́ àfẹ́wé, wọ́n ti sá lọ tèfètèfè kó tó di pé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n dé agbègbè náà. Ṣùgbọ́n níṣẹ́ ni ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ba ilé burúkú tí wọ́n kọ́ kalẹ̀, wọ́n dáná sun, wọ́n sì tún gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró tí wọ́n ti tọ́jú kalẹ̀ àti ẹ̀rọ dúrónù tí wọ́n fẹ́ máa fi ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún. Bákan náà ní ti agbègbè tó pè ní Sabil Uda, níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ wípé wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi kọ Boko Haram àti ISWAP tó ń bẹ ní agbègbè náà, níbi tá ti gba ìbọn AK-47 mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ọta ìbọn AK-47 tó jẹ́ 37 round àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà tún rí àwọn àdó olóró ìbílẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n ti pèlò láti fi ṣe ìkọlù sáwọn ènìyàn náà. Níṣẹ́ ni wọ́n tó tẹ̀síwájú nínú ìṣẹ́gun pẹ̀lú bá ṣe wọnú ìlú tó pè ní Tòkúnbèrè àti Làgàrà, níbi tí wọ́n ti ṣekú pa Boko Haram méjì ọ̀tọ̀ọ̀tọ̀ láti tún gba ìbọn AK-47 kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ẹ rí wípé àgbáríjọpọ̀ gbogbo ìròyìn tá a fi wọlé yìí wọn ló jẹ́ ìròyìn ìṣẹ́gun. K'Elédùmarè kó túbọ̀ mọ́ ran àwọn ọmọ ogun ilẹ̀ yìí lọ́wọ́, pàtàkì jùlọ lọ́dún 2026 yìí, kí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ látẹ̀yìnwá kó tẹnubodò nínú ọdún tuntun tá a wà yìí.
ALF Yorùbá TV.
Ìjẹ́ kí wọ́n ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo? Àwọn agbébọn mà ti fẹ́ gba ilẹ̀ mọ́ àwọn ènìyàn lọ́wọ́ ò. Níṣẹ́ làwọn oníṣẹ́ láabi agbébọn ya wọ inú tẹ̀sán àwọn ọlọ́pàá, wọ́n dáná sun tẹ̀sán náà mọ́júmọ́ èní tí ń ṣe ọdún tuntun. Iléeṣẹ́ ọlọ́pàá tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀wọ̀, ní ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ tí ń ṣe ìpínlẹ̀ Ondo, wọn làwọn oníṣẹ́ láabi agbébọn ni wọ́n ṣe ìkọlù sí lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 31 Oṣù kejìlá ọdún 2025 tó tẹnubodò, lásìkò tá a ṣe náà lè wípé àwọn ènìyàn wọ́n lọ fún ìṣòro láti gba àdúrà mọ́júmọ́ inú ọdún tuntun. Níṣẹ́ náà sọ dímọ̀ pé ìró ọ̀bọ̀n náà dún lákọlákọ tó ń kálukú sí bẹ́ẹ̀sẹ̀ rẹ̀ sọ̀rọ̀ ojúmọ́ dìbì gbogbo ara báyìí ní oògùn rẹ̀. Wọ́n gbà tí ẹni tí ọ̀rọ̀ ṣe ojú rẹ̀ tó ń ṣe àlàyé fún nǹkan oníròyìn, ó sọ dímọ̀ wípé ìró ọ̀bọ̀n náà lágbára gidigidi táwọn kò sì lè dúró sí ìtòsí. Ó náwọn oníṣẹ́ lábí agbébọn ọ̀hún, ó ní wọ́n lé ní 20 tí wọ́n sì wọ ọ̀kadà wọ agbègbè náà tí wọ́n ti ṣe ìkọlù sí iléeṣẹ́ ọlọ́pàá, níbi tí àwọn aráàlú àtàwọn ọlọ́pàá tán bẹ ní station lásìkò náà tó ń kálukú bẹ́ ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ tí wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sá lọ fún ìkọlù àwọn oníṣẹ́ láabi náà. Ẹni tó jẹ́ alukoro níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Jimoh Àbáyọ̀mí, ó fi ìdí ìròyìn náà múlẹ̀ nínú ètò ìṣe náà rẹ̀ wípé àwọn ṣe ìwádìí láti mọrú àwọn ènìyàn tí wọ́n wà nínú ìwà láabi yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa gbé fọ́nrán rẹ̀ wọlé bí ìkọlù náà bó ṣe wáyé.
Jésù. Oh my God, the place is on fire right now. This is police station. Oh my God. Everywhere has been burnt down. Everywhere has been burnt down. These are the fire service. They are here. The army, the police officers, Amotekun, everybody are here this night. They are here. Can you see? Everywhere has been burnt down.
Ẹ káàbọ̀ padà. Elédùmarè yóò máa bá wa dẹ́kun ìkọlù àwọn oníṣẹ́ láabi ò nílẹ̀ káàárọ̀ òjìrì àtòlédè Nàìjíríà lápapọ̀. Ọwọ́ wájú náà nìròyìn sún sí o. Ọwọ́ máa tún ti tẹ ọ̀bàyéjẹ́ mìíràn tó ń ṣiṣẹ́ pẹ̀lú ikọ̀ agbésùmọ̀mí Boko Haram ní ìpínlẹ̀ Borno lásìkò tó lọ rè ń kó àwọn ohun èlò fáwọn agbésùmọ̀mí náà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai náà tó ṣe àṣeyọrí eléyìí pẹ̀lú bá ṣe fi pápẹ́ òfin mú afurasí ọ̀daràn tó pe orúkọ rẹ̀ ní Makinta Buhari, ẹni ọdún 38, ní ọjọ́ 28 oṣù kejìlá ọdún tá a lò sẹ́yìn yìí, níbi tá ti ṣe náà lẹ̀ wípé ní nǹkan dédé aago 6 ìrọ̀lẹ́ ó kọjá ìṣẹ́jú 15 ó ní ọwọ́ tẹ̀ ní agbègbè Damasaki, níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun èlò tó lọ rèé kó fáwọn oníṣẹ́ tó fẹ́ lọ rèé kó fáwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí Boko Haram, ó ní wọ́n bá ní ọwọ́ rẹ̀, níbi tí wọ́n ti rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tuntun méjì, power bank tí ń ṣe ẹ̀rọ ìgbaná sórí, solar panel, torchlight àti aṣọ ìbora tó fi mọ́ ẹní ìsùn àti ọ̀pọ̀lọpọ̀ epo pupa. Nílẹ̀ tí wọ́n ṣe náà lẹ̀ wípé ó ti jẹ́wọ́ páwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram lọ́n fẹ́ lọ́ọ́ rè kó fún ní ìpínlẹ̀ Borno. Nígbà tó bí léèrè pé bolo ti ń bọ̀, níṣẹ́ ló jẹ́wọ́ wípé òun sọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, agbègbè tá sì pè ní Gamari ní orílẹ̀-èdè Niger ó ní òun ti wá, tó ń sì fẹ́ yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wà ní ikọ̀ àwọn Boko Haram pẹ̀lú bọ́n ṣe máa ń jíṣẹ́ fún wọn. Ó ti wà ní gbàgà àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí o, nínú ètí wọ́n sì ṣe ní àlẹ́ wípé yóò fojú winá òfin. Ó dá alágbọn òṣèlú báyìí, kò sí bí a ṣe lè dúnkokò mọ́ mi tó, èmi ò lè darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC láyéláyé fábàdà. Gómìnà ìpínlẹ̀ Bauchi ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí o, ó sì sọ ọ̀pọ̀lọpọ̀ ohun tójú rẹ̀ ń rí lọ́wọ́ ìjọba ẹgbẹ́ òṣèlú APC. Ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Bauchi, Bala Mohammed, tó sì tún jẹ́ alága fún àwọn gómìnà láti inú ẹgbẹ́ òṣèlú PDP, ó ní ó mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀ yìí nípa bí ó ṣe ṣe náà lẹ̀ wípé ẹgbẹ́ òṣèlú APC wọ́n ń dúnkokò mọ́ òun láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ọ̀hún. Nínú ètò sì ní láyéláyé fábàdà, òun ò jẹ́ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Nígbà tó sọ dímọ̀ wípé lára ìdúnkokò tí ẹgbẹ́ òṣèlú APC tá ń fún ìṣèjọba òun, ó ní bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ gbẹ́ni tó jẹ́ kọmíṣánná fún ètò ìṣúná ní ìpínlẹ̀ Bauchi, Yakubu Adamu, tí àjọ EFCC tí wọ́n lọ rèé tì í mọ́ àtìmọ́lé láì nídìí kan pàtó. Ó ní bẹ́ẹ̀ náà ló tún sọ dímọ̀ wípé gbogbo iṣẹ́ tó yẹ kí ìjọba àpapọ̀ kó máa ṣe ní ìpínlẹ̀ Bauchi, ó ní wọ́n kọ tí ọ̀gbọ́n ìsí tí wọn ò sì ṣe. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó jẹ́ ti ìjọba àpapọ̀ tó yẹ kí wọ́n mójútó, ohun gan tó ń jẹ́ gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún ó ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ọ̀hún. Ó ní gbogbo eléyìí ń ti ọwọ́ bọ àwọn lẹ́nu ni o, nígbà tí wọ́n bá sì sún àwọn dé ògiri, àwọn náà yóò yíjú padà, àti pé gbogbo ìlàkàkà wọn láti lè jẹ́ kí òun darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC ní orí asán bá ń sa òní yóò sì já sí. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ bá gé fọ́nrán rẹ̀ wọlé.
ALF
I was just waking up to an occasion where I was told that I'm being accused of terrorism as a governor. Someone who is the head of the opposition. My commissioner has been kept and will not be released by an EFCC. Even when I have immunity as a governor, my name was stupendously mentioned in a motion in a court of law in Nigeria. Me, Bala Muhammad, who is recognized without my inkling for this kind of recognition. God is wonderful. I don't have to say anything. I don't even have to go to the public court. But certainly, politics has become something in Nigeria. But with this kind of people around, Mr. Malgwi and his colleagues, there is still hope in the country. Whatever anything does to denounce you, to prosecute you, somehow God will bring something.
Ó dá eléyìí náà láfi ṣẹnu wa ní dédé síbi torí kò ní dùn púpọ̀. Ṣókí òun náà ní ọbẹ̀ ògì. Àwọn agbébọn ní ìpínlẹ̀ Kogi náà tún ṣe ìkọlù míì níbi tá ti jí ènìyàn méjì gbé pẹ̀lú ọ̀kadà kan ní ìpínlẹ̀ ọ̀hún lánàá, ọjọ́ 31 oṣù kejìlá ọdún tí a lò sẹ́yìn, tí ṣe ọdún 2025, ní òpópónà Ẹgbẹ́ sí Òkúnràn tí ń ṣe ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà. Ó ní ìkọlù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní ó ti wáyé pẹ̀lú bó ti sọdún mọ̀ wípé ọlọ́kadà kan tó ń ṣe ìrìn àjò ní ojú òpópónà Ẹgbẹ́ yìí, ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn náà ṣe ìkọlù sí tí wọ́n sì dá dúró. Ó gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí rẹ̀ pẹ̀lú bó ṣe ṣe bẹ́ẹ̀ fi ọ̀kadà lẹ̀, ló bá bẹ́ẹ̀sẹ̀ rẹ̀ sọ̀rọ̀ júbà ìhòòrò. Wọ́n gbé ọ̀kadà rẹ̀, wọ́n gbé lọ, ṣùgbọ́n orí kó ọlọ́kadà òun yọ. Bákan náà ni ọ̀rọ̀ ṣe rí ní abúlé tó pè ní Okolókè ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà yìí bákan náà, ibi tá ti ní àwọn méjì ó ní wọ́n jí gbé nínú ìlú ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó tún mú ìbẹ̀rùbojo wà lọ́kàn àyà àwọn olùgbé agbègbè méjèèjì yìí, pàtàkì jùlọ ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà àti ìlà oòrùn rẹ̀, níbi tí ìkọlù kọgbà àwọn oníṣẹ́ láabi agbébọn tó ti ń fi ojoojúmọ́ tó ti fi ń le sí i. Elédùmarè yóò máa wà pẹ̀lú gbogbo wa níbi yòówù ká lè wà lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ìmọ̀ṣẹ́nu mi ní rere síbi fún ti àsìkò yìí. Mo tún kí alẹ́ kan sí pé a kó àmójúbà ọdún tuntun, ọdún ayọ̀, ọdún owó òní yóò jẹ́ fún ní kúlùkù wa títí di ìgbà tátùjọ wa máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV nínú ọdún tuntun tá a wà yìí. Ire ayọ̀ láàfin ṣe ẹ̀mí láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀.
We have a country where 51% of the resources is taken by the federal government. In my state, they have not provided 1 kilometer of road. They have not provided water. Even the security agencies, I'm the one paying them to work for us. And they have the guts to talk.
ALF Yorùbá TV.
This is a country where when you work, you become a villain, you become an idiot. I have kept quiet for too long, just for peace and security. Because as politicians, we should not overhate the polity. But I'm not a coward. I'm just keeping quiet because of the common people. We don't have to denounce, denigrate people before we ascend to power. The federal government should look at its tax system. In spite of all the impurities, they are going ahead to impoverish the common man, to impoverish the subnationals. We are keeping quiet. There is no security in the north more than that we have in Bauchi State. And that's what we have done together through community development. I have APC and PDP and even NNPP here. We are living in peace because of democratic governance. We tolerate ourselves. There is too much intolerance. The APC-led federal government think they can use the courts, the institution of government like the EFCC, to persecute and prosecute Nigerians that are not within their own party. If they don't stop, we are going to declare war. I assure you we are not going to keep quiet any longer. I won't allow anybody to criminalize me because I'm not in their party. And I refuse to join their party. And I will not join their party.
My family members, my officials have been taken like anything, locked up without any reason. This award inspired me to talk. I didn't want to talk, but we still have hope in the courts and in Nigerians. I
ALF Yorùbá TV.